Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé tẹ́tí náà láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí pẹ́yìn láti ìkànnì BGI TV. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó sì yọ nínú ìròyìn náà. Ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano, Ganduje, ló ti bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ ìjọba ìpínlẹ̀ Kano ọ̀hún wípé ìjọba àpapọ̀ nìkan ṣo ló ní àǹfààní láti mì òun lọ́wọ́ wò. Gómìnà ìpínlẹ̀ Jigawa ti dá ìkan nínú àwọn alámòjútó rẹ̀ ní tó jẹ́ alámòjútó fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣirò owó dúró. Ìjọba ìpínlẹ̀ Kwara sì dúró lórí fífi òfin de ṣíṣe àwọn èédú ní ìpínlẹ̀ ọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ti bẹ̀rẹ̀ sí ní tò gbọ́rọ̀gbọ̀rọ̀ pẹ̀lú ọkọ̀ wọn ní ilé ìta epo bí àwọn tó jẹ́ agbẹ́ epo tà láti ibi tí wọ́n ti ń pín epo ṣe gbẹnu àtẹ́lù wípé kò sí epo níbi àgbá tí wọ́n ti ń pín epo. Ìjì tó jà láàárín ọ̀sẹ̀ yìí ti bà ọ̀pọ̀lọpọ̀ ilé tó tó 300 jẹ́ ní ìpínlẹ̀ Akwa Ibom. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC tó tún fìgbà kan jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Kano, Dókítà Abdullahi Ganduje, lọ́jọ́ Ẹtì Friday àná ló ti kìlọ̀ fún gómìnà ìpínlẹ̀ Kano ọ̀hún, ìyún Abba Yusuf, láti gbájúmọ́ iṣẹ́ ṣíṣe gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà, èyí tí àwọn ará ìlú rẹ̀ tí wọ́n ń retí rẹ̀, ṣùgbọ́n láti jáwọ́ kúrò nínú wíwọ́ orúkọ òun nínú ẹrọ̀fọ̀ lóní túrútúrú. Ganduje ló ń fèsì sí ìpinnu ilé ìtìjọba ìpínlẹ̀ Kano tí wọ́n ń gbìyànjú àti gbé lórí rẹ̀ láti wọ́ Ganduje tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ ọ̀hún náà lọ sí ilé ẹjọ́ lórí àwọn ẹ̀sùn gbígba rìbá ọ̀pọ̀lọpọ̀ owó àti kíkó ọ̀pọ̀lọpọ̀ owó jẹ, gbígba rìbá owó tó lé ní 400 ẹgbẹ̀rún dọ́là àti kíkó owó tó tó bílíọ̀nù 1.38 náírà jẹ. Yusuf, nígbà tí ó wọ orí àléfà ní ọdún 2023, ló ti bẹ̀rẹ̀ sí ní nàka àlébù sí gómìnà àná ní ìpínlẹ̀ ọ̀hún fún ṣílò àṣìlò owó àti pínpín àwọn owó síbi tí ò jẹ́ kí ó pín sí. Nínú àtẹ̀jáde rẹ̀ èyí tó fi léde ní ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tó kọjá lónìí, ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà ló ti ń ṣiṣọ́ lójú rẹ̀ láti kó àwọn ẹlẹ́rìí 15 lọ́lé ẹjọ́ láti lè lọ jẹ́rìí. Nínú àtẹ̀jáde yìí tó tọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé olórí akọ̀wé sí gómìnà òun náà ó tí orúkọ rẹ̀ jẹ́ Edwin Ọlọ́fun, òun náà ló ní Ganduje ló ti náwó nínú gbígba rìbá àti ṣíṣe àwọn owó kan kúmọkùmọ. Gómìnà tẹ́lẹ̀ ọ̀hún, ìyún Abdullahi Ganduje, ló ti wá fèsì wípé kí gómìnà ìpínlẹ̀ Kano kó jáwọ́ lápọ̀n tí ó yọ kó sì dàmí lákàná lórí ọ̀rọ̀ yìí, nítorí pé ìjọba àpapọ̀ nìkan ṣo ló lè mì òun lọ́wọ́ wò lórí àwọn ìgbésẹ̀ tí òun ti gbé sẹ́yìn. Gómìnà ìpínlẹ̀ Jigawa, Umaru Namadi, ló ti dá alámòjútó fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú okòòwò yun Aminu Kanta ló ti dá a dúró látàrí lílo àwọn owó eléyìí tó ní ṣe pẹ̀lú owó pínpín owó Ramadan, pínpín oúnjẹ fún Ramadan tí ó ṣe kúmọkùmọ. Bí ó ṣe dá a dúró, òun náà ló ń tẹ̀lé àwọn bí àwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní nàka lébùsí lọ́nà àìtọ́ lórí àwọn ìpinnu kan eléyìí tí wọ́n ní wọ́n ṣe ní ìjọba ìbílẹ̀ Babura ní ìpínlẹ̀ Jigawa òun náà, tí wọ́n sì fi ṣe olórí láti lè máa pín àwọn oúnjẹ tó ní ṣe pẹ̀lú Ramadan láti máa pín fún àwọn mùsùlùmí àti mùmínà òdodo fún àsìkò Ramadan tí a wà, ṣùgbọ́n tó sì ń kó sí àpò rẹ̀. Nínú àtẹ̀jáde ilé ètò tọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà, Bala Ibrahim, lọ́jọ́ Ẹtì Friday ní ìlú Dutse tó jẹ́ olúlu ìpínlẹ̀ Jigawa, gẹ́gẹ́ bí àtẹ̀jáde òun náà ló sọ wípé kọmíṣánná òun náà ni wọn yóò sì dá dúró títí di ìwádìí yóò sì fẹsẹ̀ múlẹ̀, tí wọn yóò sì rí wípé bóyá yóò jẹ̀bi àbí kò jẹ̀bi, tí gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà yóò sì bẹ̀rẹ̀ sí ní máa ṣe àyẹ̀wò lórí rẹ̀ lórí àwọn ẹ̀sùn míì èyí tí wọ́n ti fi kàn án.
Ìjọba ìpínlẹ̀ Kwara ti ní àwọn sì dúró lórí ìpinnu wọn lórí fífagilé ṣíṣòwò èédú ní ìpínlẹ̀ ọ̀hún náà. Ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò àgbègbè, Malam Shehu Ndanusa, ló jẹ́ kílẹ̀ kó di mímọ̀ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìlú Ìlọrin ní ọjọ́ Ẹtì Friday. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òfin tí wọ́n fi de ṣíṣe àwọn èédú ní ìpínlẹ̀ ọ̀hún náà ló sì wà ní dìgbìdìgbì, wípé ẹnikẹ́ni tí àwọn bá rí nínú ìwà ọ̀hún náà tó sì ń ṣe èédú ní agbègbè ọ̀hún náà, àwọn yóò fi ọwọ́ òfin mú. Kọmíṣánná ọ̀hún náà ló ṣe ìkìlọ̀ gidigidi gan wípé èyí làwọn gbé ìgbésẹ̀ lé lórí látàrí bí àwọn ènìyàn ṣe wọ́n ṣe ń gé igi lọ́nà àìtọ́, eléyìí tó sì ń ṣe àkóbá fún agbègbè àti èémí táwọn ènìyàn tí wọ́n mí símú ní gbogbo àwọn agbègbè tí ó wà, pàápàá jùlọ nínú àwọn oko eléyìí táwọn yà sọ́tọ̀ látọwọ́ ìjọba. Àwọn alágbàtà epo jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti yan alágbàtà epo bíi MEMA àti IPMA ni wọ́n ti sọ wípé bí àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ bí wọ́n ṣe kún ilé ìta epo òun náà ni yóò dínkù kó tó di ìgbà tí wọ́n yóò ṣe ọdún ìtúnu ààwẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní rọ̀gbà yí àwọn ilé ìta epo ká, bí ó ṣe jẹ́ pé níwọ̀nba àwọn ilé epo òun náà ni wọ́n ń ta epo, pàápàá jùlọ ni wọ́n sì ṣiṣọ́ lójú rẹ̀ wípé ibùdó ìta epo fún àwọn alágbàtà epo ti NNPC èyí tó wà ní Àpápá òun náà ni kò sí epo kọ̀ọ̀kan ńbẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé lára àwọn ìpínlẹ̀ tí nǹkan òun náà tó ṣàkóbá fún náà ní ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn, bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́kọ̀ bí wọ́n ṣe ń tò lọ́wọ́ wọn lóní rẹpẹtẹ sí àwọn ilé epo níbi tí wọ́n ti ń ta epo ọ̀hún náà. Wọ́n sì ti wá ṣèlérí pé ní kòpẹ́kòpẹ́ kó tó di pé a ṣe ọdún iléyá, ìpè epo ọ̀hún náà yóò wà lọ́pọ̀ yanturu. Ó kéré tán àwọn ilé àti mọ̀lẹ́bí tó lé ní 300 níye ló ti bàjẹ́, tí ọ̀pọ̀lọpọ̀ ohun tó jẹ́ dúkìá tó lé ní mílíọ̀nù mílíọ̀nù owó náírà tó sì bàjẹ́ sí ọwọ́ ìjì àti afẹ́fẹ́ ńlá eléyìí tó fẹ́ ní agbègbè Ikot Otu àti ìjọba ìbílẹ̀ Ikot Ekpene ní ìpínlẹ̀ Akwa Ibom. Gẹ́gẹ́ bí àwòrán ti fi ṣàwòrán rẹ̀, òun náà ni ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjì òun náà ni ó ń jà tó sì ń wo ilé tó sì ń ṣí àwọn igi ńláńlá láti ìdí. Ṣíṣí àwọn igi ńláńlá láti ìdí yìí náà ló fi mú láti máa wó lu àwọn nǹkan tó jẹ́ dúkìá àwọn ènìyàn tó sì ń bà á jẹ́. Nígbà tí àwọn akọ̀ròyìn tí wọ́n kàn sí ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ ọ̀hún náà, ẹni tó jẹ́ olórí ẹ̀ka ọ̀hún náà, Hussaini Mmadu, ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé bó ṣe rí náà ni pé àwọn sì ti ń gbìyànjú láti kó gbogbo àwọn mọ̀lẹ́bí eléyìí tí ìjì tó ti wọlé mọ́ wọn lórí lọ sí àwọn agbègbè kan ibi tí wọ́n ti lè máa fi ara pamọ́ sí àti bí àwọn ilé ìjọsìn kan tí wọ́n sì lè máa wà nínú rẹ̀. Ó fi kún un nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà ti ń gbé ìgbésẹ̀ láti máa rí wípé àwọn náà ń gbìyànjú àti kún wọn lọ́wọ́ láti bá wọn tún àwọn ilé wọn ṣe. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ jẹ́ á gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kano tẹ́lẹ̀ rí, Abdullahi Ganduje, tó tún jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà, ti dá a padà fún gómìnà ìpínlẹ̀ Kano wípé ìjọba ìpínlẹ̀ Kano ní àṣẹ láti mì òun lọ́wọ́ wò lórí ìṣèjọba òun àná ní ìpínlẹ̀ òun náà bí kò ṣe ìjọba àpapọ̀. Gómìnà ìpínlẹ̀ Jigawa ti dá ìkan nínú àwọn kọmíṣánná rẹ̀ dúró látàrí kíkó owó tó jẹ́ kó fi ṣèpèsè oúnjẹ fún àwọn mùsùlùmí lásìkò Ramadan yìí jẹ. Ìjọba ìpínlẹ̀ Kwara sì dúró lórí ọ̀rọ̀ wọn lórí bí wọ́n ṣe fòfin de ṣíṣe òwò èédú ní ìpínlẹ̀ Kwara náà. Àwọn tí wọ́n jẹ́ alágbàtà epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣíṣọ lórí bí nǹkan tó ṣokùnfà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ ní ilé ìta epo ní ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn. Ìjì líle tó jà ní ìpínlẹ̀ Akwa Ibom Ti gbalé lórí àwọn mọ̀lẹ́bí tó lé ní 300 níye, tó sì bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan dúkìá jẹ́. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní ju báyìí lọ fún ti ọ̀sán òní. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí i àti ètò wa lọ́lọ́kanòjọ̀kan láti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa: lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó Instagram, gbàgede ìmọ̀_22, lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Yóò ṣe ṣe o. Olúṣọlá Oyènẹ́kàn ló ti mú ròyìn ọ̀hún náà wá sójú òwòrán yín àti sí etí ìgbọ̀nyín. A kú òpin ọ̀sẹ̀.
Audio Jungle.